Káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò ní. Orúkọ mi ní Blessing Kayode láti iléeṣẹ́ Yorùbá Lessons. Ẹ káàbọ̀ sí Ẹ Jẹ́ Ká Gbára Wa Níyànjú. Ìyànjú tí mo fẹ́ gbà yín lónìí kò pọ̀ o. Mo kò fẹ́ sọ fún yín pé ẹ má jẹ́ kí ẹ̀rù dí yín lọ́wọ́. Gbogbo wa lẹ̀rù máa ń bà nígbà míì. Ẹ̀rù lè bà yín tẹ́ bá fẹ́ ṣe nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ìdí wà tí ẹ̀rù fi lè bà èèyàn. Ẹ̀rù lè bà yín tẹ́ bá fẹ́ ṣe nǹkan, ẹ dẹ̀ mọ̀ ọ́ ṣe. Ẹ̀rù lè bà yín tẹ́ bá ti ṣe nǹkan, ẹ dẹ̀ mọ̀ bó ṣe máa já sí. Ṣùgbọ́n mo kàn fẹ́ gbà yín níyànjú ni o pé ẹ má jẹ́ kí ẹ̀rù kó dí yín lọ́wọ́ láti ṣe nǹkan tó bá wá láti inú ọkàn yín láti ṣe. Tẹ́ bá mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe yìí ó dáa fún yín, ó dẹ̀ máa mú èrè gidi wá fún yín lọ́jọ́ iwájú, ẹ ṣe. Mi ò ní pé kẹ́ má bẹ̀rù o, torí kò sẹ́ni tẹ́rù ò kì í bà. Ṣùgbọ́n mo kàn ń sọ pé tí ẹ̀rù bá bà yín, ẹ sì ṣe nǹkan yẹn náà. Ẹ jẹ́ kẹ́rù bà yín, kẹ́ ẹ dẹ̀ tún ṣe. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn o. Ẹ lè gbà wá níyànjú nínú comment section pé báwo lẹ̀yin ṣe máa ń dojú kọ ẹ̀rù tó bá ń bà yín? Kí lẹ máa ń ṣe láti jẹ́ pé ẹ ní jẹ́ kí ẹ̀rù tó ń bà yín dí yín lọ́wọ́ láti ṣe nǹkan tí ẹ fẹ́ ṣe? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ ṣé o, ó dàbọ̀.